Tọkọ-tìyàwó.
Sir.
Alhaji and Alhaja tomorrow. Ẹ jókòó.
Yeah.
Ó ga ọ. Mo rò pé ìyàwó ẹ̀ ti mú ẹ join àsálàtù kan nígbà tó ti dé Nàìjíríà yìí.
Not at all, sir. Actually, àwọn àfáà kan ni wọ́n invite wa sí program kan, so she now insisted that we must be there.
There's nothing bad in that. Báwo wà níbẹ̀?
It was okay. Ó kàn jẹ́ pé ó máa ń gbọ́yàn lówó lọ gan ni daddy.
Ah, ẹ wò daddy, ó gbọ́n wa lówó díẹ̀. In fact, at a point, ṣe ni wọ́n fa àwọn tó ń ṣe nǹkan sílẹ̀, àwa gan ló wá dojúkọ.
Ìyá, ó máa ń rí bẹ́ẹ̀. Ó máa ń rí bẹ́ẹ̀. Well, ó depend lórí àwọn ìjọ tó bá ń ṣe. Ìjọ míì wà wọ́n ní yọ yín lẹ́nu. Ìjọ míì wà tó yẹ pé wọ́n á ṣàní múwámúwá náà ni. But all the same, Ọlọ́run á gbà. That is why tèmi fi ń lọ sí mọ́ṣáláṣí. Mi kì í lọ church. Tí n bá ti pe Ọlọ́run mi láàárọ̀, tí mo dẹ̀ make sure pé ìwà mi dáa, ìwà mi ò burú, ah, mo ń lọ tèmi nìyẹn. What are you talking about? Ìwà mi ló gbé mi débi tí mo wà yìí. No any other thing than ìwà mi. Ìyẹn ni kẹ́ ẹ mójútó. Tí wọ́n bá ti wá ìwà dáadáa, kò sí problem kankan. Right? Tí wọ́n bá ti níwà tó dáa, ah, gbogbo nǹkan máa rú sí ni. Tí n bá ti ṣe gbogbo yẹn, tí ń pọ̀ lọ́hùn, tí mo ṣe kínní, mo ń jáyé orí mi lọ tèmi nìyẹn. Mo ń jáyé orí mi lọ nìyẹn. Tó bá wù mí máa lọ club, tó bá wù mí máa lọ jẹja tútù, máa jẹ séwu, máa jẹ kọ́bí, kò sí tí mi ò kí ń jẹ tán. So understand nísìnyí, for instance, irú yìí tó wà nílé lọ́dọ̀ mi nísìnyí yẹn. Gbogbo oúnjẹ ló ń fún mi. Ó ń fún mi lóúnjẹ ẹ̀mí, ó ń fún mi lóúnjẹ àárọ̀, ó ń fún mi ní tọ̀sán, ó ń fún mi ní tòru, ó ń fún mi lóúnjẹ ara. Má wò yẹn àtọ́. Má wò yẹn. Ṣé ti gbọ́?
All right, sir. Thank you very much, Daddy.
So tó bá wù mí ní mo lè ṣe, mi dẹ̀ fẹ́ kó rò pé ó máa emulate yẹn. No, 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 no. Kò ní ṣe yẹn àtọ̀. Èyí tí mo ṣáà fẹ́ kẹ́ emulate ni, ẹ jẹ́ kí wà yín dá. Simple.
Yeah, so what can I offer you?
No, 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 I mean, can I comfortable?
All right.
Can I comfortable?
Let me just, no, let me get you something like juice is fine, yeah?
Come on.
I don't get juice right now.
Yes, sir.
Pẹ̀lẹ́. Yes.
Ta ló béèrè?
Irú ìbéèrè wo nìyẹn? Àmì ìṣe mo máa wá síbí báyìí.
Ilé bàbá ọkọ ẹni ní bíbá yìí. Ṣé o ò mọ ibi tí wàá tọkọ ẹ ti lè pàdé yàtọ̀ sí bíbá yìí?
Ah, Àǹtí Láyọ̀, àwọn ìbéèrè yìí ó rí bákan bákan strange.
Oh, ìbéèrè àgọ́ àbí? Bó ṣe ń wá bíbá yìí, ó ń rí bákanbákan lára mi. Mi ò fẹ́ kó o wá síbí mọ́.
So, baby, what's going on? It's coming, right?
Kí ló kó sí?
Sit down.
Baby, me, I understand the woman because wọ́n yẹn ṣe lọ́sàn-án yìí ó strange bákan bákan. Ṣé kò ń ṣe pé bóyá nǹkan kan ṣe wọ́n? You know, is she alright?
Well, that I cannot ascertain. You see, that woman at times, ó máa ń behave bí ẹni tó ní brain issues. I mean, pẹ̀lú gbogbo àpọ́nlé tó fún, was that supposed to be a response?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀, because gbogbo nǹkan tó ti ń bí mi yẹn kò yé mi. Wọ́n kàn bẹ̀rẹ̀ ni ẹ kí ló wá ṣe mí báyìí? Ṣé ó yẹ kó máa wá sí bí báyìí? Ìwà tọkọ ẹ̀, ó yẹ kẹ́ lọ máa meet bò mí and all that. I don't know.
You know what, baby? Baby, Ṣorí, màá fẹ́ kó ṣe nǹkan fún mi. Ṣorí, màá fẹ́ kó fi woman yẹn, màá fẹ́ kó fi ṣírò àrùwọ̀ ọjà. Kó wá fi èmi sípò ọjà tó wà náà.
Ó dẹ̀ mọ̀ pé anybody tí ó bá fẹ́ ná ọjà kò kí ń wá ru ọjà rárá. You get what I'm saying? Fi yá mi. Let's assume pé mi ni mo ṣe everything tí woman yẹn ṣe. Okay? Má bínú.
Alright, it's okay.
Má bínú sí. All right. Ah, what's wrong with you? Come here. Come, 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 come. Mwah. You don't want to kiss me, right?
Yeah.
You're still angry. Come on. Má bínú. So, what can I
Irinṣẹ́ tiwa ni weapons àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But yàtọ̀ sí owó tí a bá yín sọ yẹn, nǹkan mímu ṣe kókó gan. Ó ṣe kókó àti tí ó máa fi lè jẹ́ kí ibi tá a wà yẹn kó yàtọ̀, because ojú lásán kò ṣeé ṣe wèrè.
But ẹ ti fún wọn price on.
Mm, yeah.
And I was made to believe wípé ẹ̀yin àti management ẹ ti jọ conclude.
Mm, sure.
Ó pọ̀ o. Moreover, mi ò ní agreement pẹ̀lú àwọn people ìtẹ́lẹ̀ náà.
Túndé, agreement pẹ̀lú àwọn ọmọ ọ̀tá. Kí ló kàn wọ́n pẹ̀lú agreement? Ọmọ ọ̀tá lásán làwọn yẹn. Ẹ ò lè ṣe agreement pẹ̀lú ẹ, ohun àwọn náà lè ṣe agreement pẹ̀lú ẹ, ìwọ náà lè ṣe agreement pẹ̀lú wọn, right? Ìwọ dẹ̀ nídìí wọn.
Well, kò kán dandan.
Ah, dandan ni o. Dandan ni lọ́wọ́ tó wà yìí. Ṣé bí ìwọ náà ló sọ fún mi pé wọ́n ti take off pẹ̀lú load cement? Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n fẹ́ẹ́ débi báyìí. Tó bá dé gbogbo lẹ́fẹ̀ẹ́ já sí. Tẹ́ bá tún wá jálẹ̀ náà, àwọn olùmọ̀abẹ́ take care.
Daddy, ibi tí ọ̀rọ̀ gbé dé yìí, ṣé rí, ó pè mí kí n spend extra money láti ensure wípé gbogbo àwọn ọjà yẹn wípé wọ́n wà safe. I mean, rather than spreading unnecessary miscellaneous expenses all over the place. Daddy, ẹ wo bẹ́ ṣe kọ́ mi òun ni wípé kí n kọ́kọ́ ṣiṣẹ́, kí n ṣẹ̀ṣẹ̀ tó wá máa rò pé mo fẹ́, I mean, jẹ̀gbádùn. Báwo lè yẹ kọ́kọ́ ṣe máa jókòó síbi kan tó máa negotiate refreshment? Okay, wọ́n sọ pé ká fáwọn nígbò, ká fáwọn ní drinks. Ẹ ṣe ká rò báyìí, daddy. I mean, gbogbo kíní yìí tá a bá fún wọn tán, tó bá mú tó bá gbòdì lára wọn, I mean, they get high or something, kó á dé gbogbo nǹkan tá a bá fún wọn ṣọ́, tó bá bẹ̀rẹ̀ sí máa destroy nǹkan, kí la máa ṣe? I mean, I think of all those things.
Well, to some extent you are right. You understand? You are right. But má gbàgbé agreement wa àtàwọn bank. Sọ pé 6 months ló promise kó máa fi parí hotel. But then the seventh month báyìí, àwọn workers máa wọlé, àwọn lodgers náà máa bẹ̀rẹ̀ sí ní dé. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni, sir.
Now tell me, ṣé wàá lè meet up?
Daddy, ẹ fi ọkàn ara yín balẹ̀, Ọlọ́run á fún mi ṣe.
O dẹ̀ ní láti put disappointment àwọn engineering to consideration.
Ẹ̀yin náà mọ̀ pé, I mean, píparọ́ ọmọ báyìí kò jẹ́ tuntun fún àjẹ́ mi. I mean, you've spent so much in sending me abroad to go school and have all this knowledge. Ẹ fọkàn ara yín balẹ̀, Daddy, Ọlọ́run á fún mi ṣe.
Gbogbo nǹkan tó bá máa ṣe ṣá, jẹ́ kó máa wà lọ́kàn ẹ pé Nàìjíríà ló wà, ó yàtọ̀ sí US, okay?
It's well, Daddy.
All right, I wish you the very best of luck.
So much, sir.
Okay then. All right. Ṣé o nídìí kankan?
Nothing. I guess I should take my leave now, Dad. Enjoy the rest.
All right then.
I should take my leave now, sir.
Okay, my dear.
Thank you very much, Dad.
I wish you the best.
All right, Mom. All right. All right.
Sweetheart, kí ni bàbá ọkọ mi wá agree pẹ̀lú àwọn boys yẹn?
Ah, ṣé o náà ló gbọ́ tajọ́ ń sọ yẹn? Kò agree kankan.
Wọ́n láwọn ò ní fún wọn lówó.
Ah, kò ní fún wọn o.
Wọn ò bá má ṣe bẹ́ẹ̀ yẹn. Wọn ò bá má ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ yẹn náà máa ń ní ọjọ́ tiwọn o.
Èmi mọ̀, ìwọ mọ̀ pọ̀ lọ́jọ́ tí wọn. Ṣùgbọ́n bá ṣe sọ fún yẹn tó takú yẹn, bó ṣe máa takú náà nìyẹn. Àdúrà nìkan jẹ́ ká máa fi ràn lọ́wọ́. All right? Gbogbo chicken ló ti jẹ tán.
Kí ni gbogbo pálapàla tí woman ń dánwò ìpẹ́ láláyé? Hey, àgbàlagbà, ìyàwó ilé for that matter, tó wá ṣèrànù káàkiri ń bíbà. Wọ́n ní láti sọ fún Túnde. Dúró. Tí n bá pè tí mo bá sọ ń sìn, ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ gan pàápàá? Ó ga. Ah, Ọlọ́run, woman yóò ní ìdí gbogbo rubbish. Ọlọ́run.
Hello? Hello?
Hello, Uncle Túndé. Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káàsán wa.
Ó ga, ojú yín fresh o.
Ẹ ṣeun gan ma, ṣàlàáfíà lẹ́yìn náà wà?
Mo ń try.
Ah, that's good. Ẹ jọ̀ọ́, daddy ńkọ́?
Daddy, ọkọ mi fi wà ṣayé lẹ̀ ń béèrè tẹ́ ẹ̀ fi dá lálẹ́ gàràgà. Thank God today is Friday.
Oh, I forgot. Oh, escape my me. Daddy one club. Ah, mo lè ti gbàgbé ni o. Anyway, tí daddy bá dé, ẹ bá mi sọ fún wọn pé there's something very, very important tí mo ní láti bá wọn discuss. Ṣé yín? So say this time tomorrow, máa padà wá wọ́n. Ṣùgbọ́n ẹ ṣe nǹkan ma.
Túndé, kí ló máa ń ṣe ẹ́ tó yẹ pé tó bá ti rí mi àárẹ̀ òkè ń balẹ̀?
Ọ̀rọ̀ yín ò yé mi ma. Tí bá rí ní ara mi ò kí n balẹ̀. Bí ti báwo?
Ọ̀rọ̀ mi gbọ́dọ̀ yé ẹ. Ó kì í ṣọmọdé mọ́. Ó mọ̀ pé igi ọmọ ló máa ń sìnkú roko. Àti pé torí kò lè bá rí ogún jẹ ni mo ṣe fẹ́ bàbá ẹ o. Ó dẹ̀ kí mi àti ẹ tètè máa understand ara wa láti sìn kó tó di pé bàbá ẹ kẹrù sí kòtò.
No, wait a minute. Ṣé ẹ ń rokúrò bàbá mi ni?
Ìgbà Onímákú ò ní kú. À ń pọ́n kúlé là ń sọ pé ọ̀fọ̀ ṣe. Tí bàbá ẹ̀ bá kú, èmi pẹ̀lú ẹ̀ ló máa kú.
Madam, look at me very, very well. Ṣùgbọ́n I am not such. Mi ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀. I don't do such.
Túndé, Túndé, ṣé o mọ̀ yí pé ìwọ ló ń manage investment daddy ẹ̀? Ara investment daddy ẹ̀ dẹ̀ ni mo wà. O gbọ́dọ̀ kọ́ láti sísìn lọ bó ṣe máa máa manage mi.
Ó dàbí pé torí pé mo dúró síbi máa bá yín ní dialogues, òun ni ẹ ṣe believe wípé ẹ máa ní liberty àti máa sọ̀rọ̀ àwọn rubbish sí mi, àbí? Read my lips. I told you that before. I am not interested. Tí daddy mi bá ti dé, nǹkan tí mo sọ wípé kẹ́ sọ fún un, kẹ́ sọ fún un. Ṣé gbọ́? Kí tẹ́ni mò ń dúró ṣe láti máa bá yín sọ gbogbo rubbish talk? I think it's high time I leave here now. I want nonsense.
Hello.
Hello? Hello, ṣé ò ń gbọ́ mi báyìí?
Ṣẹ́yìn náà nìyẹn. Okay.
Ìwọ àtàwọn boys yẹn, a ní láti pàdé báyìí. Ẹ ẹ̀hẹ́. A gbọ́dọ̀ carry out operation yẹn lénìí.
Ẹ má worry. A máa carry out operation yẹn lénìí.
Ẹ máa rí yín later.
Ẹ fọkàn balẹ̀. Ó máa wà successful.
All right.
Yes.
Kákárí bọnú kò lè tán ìṣòro ẹni. Oh, ó yà ẹ́ lẹ́nu bí mo ṣe get gbogbo ìranù tíyàwó ẹ̀ ṣe. Oh, ọmọ ajá nìyàwó ẹ̀. Ọmọ ajá. Wẹ́, mo rò pé máa yà ẹ́ lẹ́nu ná, ṣùgbọ́n ìlú mọ̀ọ́ká lèmi o. Igúnnugún mi bà lórílẹ̀, ojú mi tó lé, ojú mi tó kò ní. Ẹranko onídọ̀tí òun lòún pọ́nlé gẹ́gẹ́ tó fẹ́ fi ṣèyàwó. Ó yẹ kí wọ́n ti mọ̀ náà pé mo yẹ oṣù ọmọ tó lè fẹ́ ẹ̀. Ajá lásán ni, onídọ̀tí ni. Wẹ́, èmi ń ṣe gbogbo eléyìí náà kó lè mọ rírì ogún bàbá ẹ̀ tó fẹ́ jẹ ni. Àti pé mo tún ń ṣe torí ara mi. At least á lè help èmi náà. Ṣùgbọ́n o má jẹ́ kó.
Ẹ dákẹ́ náà! Madam, ẹ dákẹ́ jọ!
Tolúlọpẹ́ sí kankan.
Fíìmù tó rí inú ilé yẹn, ó máa yà ẹ́ lẹ́nu gan, àbí?
Well, actually, it's no big deal. Àmọ́ inú mi ò kàn dùn ibi tí part one yẹn tó parí sí. Inú mi ò bá dùn. Tí a bá jẹ́ kí n rí part two, kí part two movie yẹn kó wà available fún mi lénìí. So that màá lè conclude gbogbo movie yẹn ní heart mi.
Okay, tẹ́lẹ̀ mi. Sórí, ìgbà tí threat ti fẹ́ pọ̀ jù today, mo ṣe rò pé kí n yára mi ń brain. Torí tí màá ṣe nǹkan tí arábìnrin fẹ́ kí n ṣe fún un, ó lè fa ìpalára fún mi. Orí ṣe mọ̀ pé ọkùnrin ló lọ́gbọ́n, ètè ní tóbìnrin.
But bros, ó kù díẹ̀ káàtó.
Èmi náà mọ̀, èmi náà mọ̀, mọ̀.
Let's just think about it. If you were to be my father tó wọlé in my place lẹ́ẹ̀kan yẹn, kí ni situation yẹn ò bá rí? Báwo ni kò bá ṣe jẹ́?
Bàbá, èmi kan ti ń rò severally pé kó lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nǹkan. But kí ló fẹ́ kí n ṣe náà? What advice you want to give?
Sherry, lórí ọ̀rọ̀ advice yẹn, I think nǹkan ń ṣe nǹkan tí a kò lè sáré jump into conclusions. I mean, we need to take time. So maybe I guess we'll talk about that later. I might need.
Bàbá, ẹ dákun, ẹ gbà mí, orí mi ti burú o.
Kí ló tún dé?
Bàbá, mo ti yọ́ bọ̀ o.
Họ́ búbi bò ó.
Nǹkan tí mo mọ̀ ẹ́ jẹ́ mọ̀ ti ká mi lọ́rùn. Ọmọ ọkọ mi ti ká mi mọ́dọ̀ okùn ọlá.
O ti họ́ ya, o ti họ́ bó, o ti họ́ ya pàápàá. Ah, ah, arábìnrin yìí, ìwọ̀n ní nǹkan dùn mọ́. Láìsí pé wọ́n dá ìdúdú rẹ̀ kọjá orúnkún, ìwọ̀n ní nǹkan dùn mọ́.
Ìbò bàbá, ẹsẹ̀ ebú mi dọ̀la. Bẹ́ẹ̀ sì bòmí láṣìírí ọ̀rọ̀ ẹni ká ẹ gbà mí.
Bá ṣe rẹ̀ ọba tú, jẹ́ kó tún ibi tá a bá dé yìí. Ah, ah, láìsí pé ò lọ́kọ ńlé. Àbọ̀ fẹ́ ṣe ọkọ rẹ̀ nù wọ̀n ráyè ni. Ń gbọ́ jẹ́ pé aláwàpá bí ọkọ̀ Dangote lẹ́ẹ̀ máa wá, ẹni tí ó wá tí ó kọrin sílẹ̀, tí ó fẹsẹ̀ yín sókè báyìí, tí ó máa ranjú, tẹ́ máa ranjú lábẹ́, tẹ́ máa gbìn hìn hìn hìn, òun lẹ́ẹ̀ máa wá, òun ló wá délẹ̀ yìí, ó ti wá ọdún jẹ̀ báyìí. Ohun tó bá fẹ́ ni kó sọ.
Bàbá, ẹ wò, níta fẹ́ ṣe gan náà ni. Bẹ́ẹ̀ sì bòmí láṣìírí. Iṣẹ́ mọ̀ pé yìí náà ti jẹ́ ń bẹ̀rẹ̀.
Èèkó ń bí yún un. Ṣé ìwọ àti ẹ nífẹ̀ẹ́ ara yín, ó sì máa ń gba nǹkan jẹ lọ́wọ́ rẹ?
Bàbá, àgírí o, àgírí rárá, kò lè gba nǹkan jẹ lọ́wọ́ mi. Ẹ wo, mo ti dàbí ọgbọ́n, mo ti gbé súnmọ́ lẹ́ẹ̀kan rí, kó gbà.
Orí rẹ ti burú. Sájà gbé kínní rẹ ni. Kó rẹ kó wájú mi. Ara ẹ̀ rèé o. Má ṣe àwọ̀ ayé, àìṣe àwò sálẹ̀ ọ̀run. Tọmọdé bá ṣèmọ̀ tán, á ní mọ̀ ṣèwọ̀n. Dífá fún ẹ̀dú ọlọ́jà inú ẹ̀ bọ́ra. Kí ló tún wò? Ìdè kó wájú mi. Ah.
Ooo, ah, okùn ọlá. Wo, tí mo bá ń bọ̀ máa yà lọ́dọ̀ ẹ̀. Mo understand, mo understand, má bínú. Ó ní nǹkan kan tí mo gbọ́dọ̀ ṣe in the next 2 hours. Ẹ tí mo bá ṣe tán máa yà. Nǹkan tó lè ṣe mi pẹ̀lú ẹ̀ láǹfààní náà ni. Ó lọ, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ ẹ. Kí ló dé tí bọ̀bọ̀ yìí stubborn báyìí? Kò tẹ́ fìgbà kan fẹ́ understand mi rárá. Well, no problem.
Hello? Yes. I will be 5 minutes out. Be with you shortly. Mo ti wà ní area yẹn.
Ló ń ṣẹlẹ̀, ọ̀gá? Ẹ ṣé ẹ lọ́mọ ni?
Ó máa lọ bọ̀, Túndé ló ń dá mi dúró. Ó rà pé ní jù kan pẹ̀lú àwọn yẹn.
Ok, mo lè rò pé ẹ̀ ń jáde, mo lè tún rí tẹ́tú park, mo ní kí n bèèrè ṣé kò sí.
Sí wàhálà, màá sì lọ later. Oríṣi plans ẹ̀ ti change. Wo, madam máa wá síbi. Kó bá sọ fún ọ pé mo ti lọ sí ọ̀dọ̀ CEO lọ. Wọ́n ti wá bá wọn ní hotel wọn kejì.
Ok, madami àbí ti CEO?
Ìkan náà àwọn méjèèjì. Nígbà tó bá wá, sọ fún wọn pé mo ti dán lọ sọ́hun.
Ok sir, alright sir.
Ẹ má bínú. Ẹ à.
Sorry, bro. Where's your head?
Head báwo? Kò yé mi.
I mean, your head.
Head.
Yeah, your head.
Èmi ò understand the as in orí mi.
Yes, your head. I mean, where is your head? I need your head.
Rọra máa.
I mean, oh, bro, you don't understand what I'm saying. What?
Orí mi báwo, kò yé mi.
I mean, I need your head.
Ẹ ní sùúrù ẹ.
See, If you don't provide your head,
Kí ni? O máa tó aṣọ.
Bro, I said, I need your head. I need your head. I need your head. Give me your head. I need your head. Oh, God. I need your head. Give me your head. Give me your head. Give me. Give me. Oh, give me your head. I need your head. I need your head. Oh, give me your head. Give me your head. Give me your head. I need your head. I need your head. Oh, I need.
Ọmọ ẹkùn òrèrè pé sòwú jàdán yín ọjọ́ mi ọdún jọ mi lájọyọ̀.
Ẹ̀yin, bó ni ọ̀rọ̀ tó pè mí lórí fóònù sí? Ẹ̀yin, bó ló ṣe ṣẹlẹ̀ gan-an?
Ó dédé pè mí ni pé mo lọ́rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ nílé pẹ̀lú àwọn táwọn jọ wà. Á ní òkè tó ló yẹ ká jọ lọ síbì kan tẹ́lẹ̀. Ó dà ó ń bọ̀ lọ́fíìsì wa bá mi o. Ó dẹ̀ dé, ó rẹ́rìn bọ́lẹ̀. Ṣàdédé lójú ẹ̀kan dédé change tó bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ ni pé tó béèrè kan ló béèrè pé lọ́rùn pé orí mi dà, òun fẹ́ orí mi, orí mi báwo ṣe tó ká tó wí ká tó sọ tó ti bẹ̀rẹ̀ tó ti fẹ́ yaṣọ ọmọ mi lọ́rùn tó yẹ kí máa pa àwọn èrò ni tí ó bá ṣe bẹ́ẹ̀ kọ́ mi làwọn máa sọ.
Ẹ̀yin okùn ọ̀la labalábá tó bá bọ́ sínú ẹ̀gún yóò dòkú o. Ṣé kìí ṣe gbogbo àwọn iṣẹ́ tí ń gbẹ lọ́wọ́ rẹ̀ lágbára gan-an? Ṣé ìṣe má yẹ̀wò ní lọ rèé ṣiṣẹ́ kíṣẹ́ báwọn?
Báyìí
Olúwo tí mo ṣe fún ọ. Akọ́gi ni tí ò gbọ́dọ̀ sóje.
Ṣe mo olúgbòhùn yẹn ó dangerous. Èmi ti gbé kúrò lọ́fíìsì.
Àbí kó má jẹ́ pé ìwọ rẹ̀ ní áwọ̀ fàṣí mi fàṣí ọtọ́ lè fa wuyewuye kó bí tó náà gbọ́dọ̀ bínú síyàn o. Àwọn mádàrí kan àgbélépọ̀tà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ béèyàn bá sọ̀rọ̀ rẹ̀ láburú lójijì gan-an àbúrò ọba.
Irọ́ wo bàbá, èyí tó fẹ́ràn mi tí mo fẹ́ràn dáadáa ni, ọmọ dáadáa sí mi, ọmọ dáadáa ni sí mi. Ṣé pé àti kò tí ì sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ tí màá fi bínú sí i.
Débi pé kó o bínú sí i.
Àbí tí màá fi ro ibi kan, àbí tó nǹkan máa fi ro ibi kan mi rí. Ìbáṣepọ̀ wa ó dán mọ́rán.
Ọ̀dà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tó ṣókùnkùn sáwà kedere ní lójú àwọn ọmọlẹ̀ àti Olódùmarè. Tó ló ti fowó rẹ̀.
Babátúndé.
Babátúndé.
Ọgbọ́n o, bá mi àgìrì lọ́gbọ́n, ọmọ alẹ́bọ̀ lọ́bẹ̀ wọn ọ̀jàdí, alẹ́ran lọ́bẹ̀ wọn ọ̀jẹ̀ran fífi alákẹ́dún, ọmọlé alágbẹ̀dẹ òrìwọ̀yà.
Ibi wọ́n gbé rọgbà àgbíndègbín, ibi wọ́n gbé rọgbà àmúdáhùn, ibi wọ́n gbé ràwọ̀lọ̀ lọ́lẹ̀ dèrè. Ẹ̀yìn Babátúndé àbí?
Babátúndé lorúkọ ẹ̀.
Babátúndé ntọ́ ṣe tí fi ṣe wọ́n ràn wọ́n ràn tí ọ̀rọ̀ rẹ̀ ò fi yí ara ayé tí ò yára ọ̀hún tí ò yóò nǹkan pàápàá gbogbo ẹ̀ fi dojúrú. Ìfàkọ̀jẹ́ kí n rí o.
Ẹ ǹlẹ́ o, Ọkùnọlá.
Yes sir. Yes sir.
Ẹ ǹlẹ́ o bàbá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ bàbá. Kí ni wọ́n wá ṣe ń bí?
Nítorí ọ̀rọ̀ Túndé náà ni mo ṣe wá síbí.
Ṣé wọ́n ti wá bá a rí solution sí?
Orí ẹ̀ náà là wà sir.
Ẹ bó làwọn ti jẹ́?
Ọ̀gá mi.
Èmi ni bàbá ọmọ tá à ń sọ̀rọ̀ yìí.
Ọ̀dà ọ̀dà, ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó kó sínú ẹ̀gàn ọ̀kan lápá, ẹ̀yin ọwọ́ ẹ̀rọ gbogbo ẹ̀ bọ́ sí. Ẹja wọlé, ẹja wọlé.
Olóyè. Ṣe wo òun nìyẹn, wèrè dùn wo kò ṣe bí lọ́mọ. Àbọ̀ òun ló ṣiṣẹ́ tí ò ní gbowó lé lórí ló wà ń bẹ̀. Ẹjọ́ jọ, torí Ọlọ́run, gbogbo ohun tẹ́ bá lè ṣe láti bá mi trap ẹ̀ down, ẹ jọ̀ọ́, please.
Olóyè, ẹ fọkàn balẹ̀, a máa mú.
Ọlọ́run, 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 má ṣe báyìí fún mi, ò dẹ̀ ṣàánú mi. Kí ni mo ṣe? Ṣàánú mi, Ọlọ́run. Ah, mi ní kó lọ́mọ má bímọ, mi ní kó lóyún má rí bí. Mò ń ṣe fẹ́rú, mò ń ṣe fara, mò ń ṣe fọ́mọ. Kí ló dé? Ah, ah. Ọmọ èèyàn ṣubú rí kí má bá wọn gbé dìde. Mò ń ṣe fún ẹ, Ọlọ́run, Ọlọ́run, mò ń fara jẹ, ṣàánú mi. Má eléyìí ò tọ́ sí mi, Ọlọ́run. Ah, ọmọ tèmi, jọ̀ọ́ ṣàánú mi, jẹ́wọ́ ara rẹ nínú ayé mi, Ọlọ́run, jọ̀ọ́, mi ì ṣe burúkú, má ṣe báyìí fún mi, Ọlọ́run, eléyìí ò tọ́ sí mi o. Ah, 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 ah.
Ya sẹ́ni jalali wal ikram. Ibi tó lọ lúgọ sínú wo bàbá wa.
Ṣé bá fà ní ẹ ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ sì ní sọ tí ò dáa, nítorí pé omi tútù ló ń tẹnu ẹja bọ̀. Àṣé bí ojú ayé ṣe rí rèé. Okùn ọlá, àwọn àgbà sọ bẹ́ẹ̀, ọ̀làjú ló rúbọ mi lójú. Wọ́n ní kò sí bí a ṣe lè fi iná jọba ní pápá tí ò ní bá pápá jẹ́, kò sí bá a ṣe lè fi ẹni ọ̀rọ̀ ń dùn joyè tí ò ní dàlúrú. Ṣó ti wá rí sí i pé tí a bá gbé ọmọ olòṣì gẹ̀ẹ́sìn, abàlújẹ́ ìwọ, torí pé mo sọ pé kó wá máa ṣe àkóso iléeṣẹ́ mi títí tí àwọn ọmọ máa fi dé láti US. Òun ló wá balẹ̀ jẹ́ ló bọ̀nà jẹ́ tó yìí. Ìwọ gbẹ́dẹ́ sáà, my friend.
Kò yé mi ni.
Jẹ́ kí n sọ fún ẹ, ní ìwòye ọ̀la ní ìrọ̀lẹ́ báyìí lálẹ́, tí ọmọ mi ò bá padà, fúnra mi máa fìbọn pa ẹ́.
Bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ ni, máa fìbọn pa ẹ́. Olè, olójú kòkòrò, òróró ló fọkànbalẹ̀.
Tèmi bá mi báyìí tó lọ. Onífà mi ti ń béèrè ẹran àgùntàn, ó ti ń béèrè ẹran ewúrẹ́, mo máa ń rí fún kìnìún. Onífà mi ń béèrè báyìí tó lọ. Bó wá ni mo ti fẹ́ rẹ́ran kàyéfì báyìí.
Tí mo bá nà ẹ̀kọ́, tí mo bá nà ẹ̀kọ́, ṣé o kọjá àbáwí ni? Ṣé o kọjá ìtọ́lẹ̀ nà ni?
Wọn ò bí 13 ẹ̀wọ̀n bìdà, ìpọ̀pọ̀ ọlọ́kùn ẹ̀wọ̀n bìdà, ó máa nù.
Wọn bí èmi dá sórí pé ní ẹ̀tẹ́ ní àbùkù yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn gidi kan ni mo máa ń pè, èèyàn kan tó gbádùn ni mo máa ń pè. Mi ò mọ̀ yí pé ẹranko lásán lásán ìkejì ajá yẹn níyẹn wọ. Jọ́ torí ọlọ́ọ̀, kí ló sọ lọ́wọ́ ẹ̀ tó wá kiri? Kí ni problem ẹ̀? Kí ni nǹkan tó wá? Kí ló tún fẹ́ aláìní tẹ́ lọ́rùn?
Lọ́ máa bèrè kiri ayé, kó máa bèrè pé kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri.
Kí ni nǹkan tó tún fẹ́?
Lọ́ máa bèrè yẹn.
Olójú kòkòrò, onírìnkùnrin, ó dandan ní.
Ṣé ó pọn dandan kó fẹ́ yàn bí mi? Ṣé ó pọn dandan kó fẹ́ yàn bí mi? Àjẹ́ ni ẹ́, àjẹ́ tó wà láyà yẹn wo. Jẹ́ kí n sọ kìíní kan fún ẹ, mo ṣì ń bẹ̀rù jọ mi.
Ẹ̀mí ẹ̀ báyìí ó dàbí eṣinṣin lójú mi ni. Máa pa ẹ́ sọnù ni.
Wàá pátá ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wọn ò bí yàrá já ẹ̀dá. Kò sí nǹkan tó bá fi mi ṣe.
Wọ́n àbẹ́ mi.
Wọn ò bí mẹ́ta láìda.
Wọ́n àbí.
Kò sí nǹkan tó bá ṣe fún mi.
Wọ́n dúró síbẹ̀.
Kò sí nǹkan tó bá ṣe fún mi.
Wọ́n dúró síbẹ̀.
Kò sí nǹkan tó bá ṣe fún mi. Mo wà bíbá yìí, wọ́n ṣe wọ́n tẹ̀.
Èmi máa pa ẹ́ sọnù ni mo sọ fún ẹ.
Tó bá súnmọ́ mi, tó bá súnmọ́ mi, màá ṣe é léṣe. Màá ṣe ìwọ wúmọ̀ ẹ léṣe, màá ṣe é léṣe.
Kí ló ṣe? Hey!
Máa ṣe é lọ́jà rẹ̀.
Hey, stop it! Kí ló ṣe iná? Tell me, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Kí ló dé? Ẹ dẹ̀ pé mo wà ní ẹ̀ ń pariwo báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Tell me. Kí ló ṣe wà tiẹ̀? Kí ló ṣe wà tiẹ̀? Ok, ìwọ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kí ló dé? Dáhùn!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó yá ṣàlàyé. Ṣàlàyé! Ṣàlàyé!
Ṣé kí ló ń dá ẹ láàmú gan-an?
Kí ló máa ń bẹ̀ náà?
Wọ́n ní kí ló ṣẹlẹ̀ ọ̀dẹ òun pakuru pakuru. Ṣo fẹ́ nà ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Láyọ̀, kí ló ṣẹlẹ̀? Ó mú nǹkan ni.
Kí ló dé? Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Láyọ̀, kí ló ṣe?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Láyọ̀, kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Ṣó fi nǹkan nà ni?
Kí ló ṣẹlẹ̀?
Láyọ̀, Láyọ̀,
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ́
ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀.
kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Lọ gbé, lọ gbé, lọ gbé sẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ha, mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Láyọ̀, Láyọ̀.
Kí ni nǹkan tó dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Owó mi ni. Owó, owó, ẹ ẹ ẹ ẹ
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Àgádágodo rèé. Ẹ ń bò ó ti rí gan.
Ṣe rí ìyàwó ọ̀gá mi tí mo ní èmi àtẹ̀jọ́ ní àjọṣepọ̀ yẹn, mo kàn rí túnú báàgì ẹ̀ ni mo fura náà ni mo lè rí àgádágodo yìí.
Ìyàwó ọ̀gá rẹ̀ tó ń sọ yìí. Ọkùnrin ló yẹ ká máa pè. Ọkùnrin ni. Nítorí àgádágodo tí ń bẹ lọ́wọ́ mi, òun wọ́n ń pè ní àìgbọ́ pẹ́kẹ́ lẹ́nu eku, àìgbọ́ kẹ́kẹ́ lẹ́nu ẹja, àìgbọ́ tùfẹ́ lẹ́nu ìgbín. Ajá tí ò bá lọ́mọ nú kì í fọhùn. Òkú igi kì í rúwé, òkú ọ̀pẹ kì í rúmọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ọlágbára. Ẹ bó ló ti wá ṣe jẹ́ gan-an.
Mi fi ṣe kankan, mo kàn fẹ́ mọ nǹkan tí ó ṣe ṣe mọ̀. Mo ń tẹ̀lé ọ̀rọ̀ yín ni o. Ẹ ní ìfúnra ló wá gbà. Ṣé o pé tí èèyàn bá lóògùn tí ó bá fúnra, kí o má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Parasa ò fura, parasa jálu náà. Ajá ò fura, ajá jìn. Bólé ò bá fura, olè ó kó. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Okun ọlá, àgádágodo yìí kì í ṣe nítorí tiẹ̀. Ọ̀dánilójú dọ́dọ̀ Olódùmarè. Òun ló mọ nǹkan tí fi ṣe nítorí nǹkan míì ni. Bẹ́ẹ̀ bá torí tiẹ̀ ṣàgádágodo kó lè mú ọ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ẹnìkan ìgbórí èmi pètè mi ní tí mo ti ṣe fún ọ ti kọjá eléyìí.
Ẹ bá ṣe dá yín lójú ṣá.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, kì í ṣe nítorí tiẹ̀ o.
Kí ló wá ń lo àgádágodo fún gangan?
Ẹ wá lè ní nǹkan pàtó tí nítorí rẹ̀ lò ó, iyún ọ̀kan o, àmọ́ kì í ṣe nítorí tiẹ̀. Gbà kọ́ lọ́ọ́ rè dá padà.
Ẹ wo ṣe ó ṣe é ṣe kó jẹ́ pé ó ń lò fún ọkọ ẹ̀, ìyẹn ọ̀gá mi. Èmi lè gbọ́dọ̀ protect ẹ̀, gbọ́dọ̀ protect ọ̀gá mi. Ìwọ tí wọ́n bá ṣe ọ̀gá mi, ó máa ṣe mí náà, ó máa affect mi.
Ọ fẹ́ máa protect ọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀ ni mò ń protect wọn.
Ọláàánú ọ̀gá rẹ̀ nù ni wá àti ìyàwó rẹ̀ ń bọ́ pátá ara yín.
Mo nífẹ̀ẹ́ wọn.
Ọ̀dọ́ rẹ gbà, á mọ̀ ríra.
Bí kíní àgádágodo yìí ṣe wà lọ́wọ́ mi láti gbà ẹ́ nìyẹn.
Eyín ò ní ò wá jẹ́ kó yé gbogbo wa wípé okùn ọlá ò lọ́wọ́ kọ̀ lẹ́sẹ̀ kankan inú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Fínilẹ̀ dìé ẹ̀rọ ko ìmọ̀ rẹ̀ tọ́ bọ̀ ńlọrọ̀ rẹ̀ jẹ́.
Ah, bàbá, ó lọ́wọ́ ń bẹ̀, ó lẹ́sẹ̀ ń bẹ̀. Ó lọ́wọ́ ń bẹ̀, ó lẹ́sẹ̀ ń bẹ̀, nítorí pé tí ò bá máa jọ ní àṣepọ̀ pẹ̀lú ìyàwó tèmi, òun ò ní mọ̀nà pé òun ń lọ sílé babaláwo káàkiri débi ọ̀rọ̀ wa máa débi tó dé yìí. Ó mọ wọn wẹsẹ̀.
Síbẹ̀síbẹ̀ àwọn ìyá wa yìí, àwọn ni aláburú ẹ̀dá. Báwo ni bàbá wa yìí bá ṣe dáa abirẹwà tó ọmọ abẹ́ ọkọ wọn, kéèyàn wa máa ṣe sìnà pẹ̀lú ẹ̀? Ìyá wa Sùlíyà dẹ́rù ẹ̀ wò lé ànábì Yusuf lánàá, Ọlọ́run ò bò wọ́n láṣìírí. Bẹ́ẹ̀ lọ́lọ́run sì ṣe ṣàdéhùn fún gbogbo obìnrin kóbìnrin tí bá ń bẹ lábẹ́ ọkùnrin tí ń bẹ nílé ọkọ tí wọ́n á ṣe sìnà pẹ̀lú ọkùnrin mi pé òun ò ní bò wọ́n láṣìírí. Òun ló jẹ́ káṣírí wọn ó tú báyìí.
Àfa, kò lẹ́bi, Èmi ni mo lẹ́bi.
Bàbá.
A ti mọ̀ wípé ẹran oko ò ṣeé sìn inú ilé kí n tó mú lẹ̀kẹ̀ kí n tó gbìn sí òru lọ́rùn. Kò sí ẹ̀ṣọ́ tá a lè ṣe fún ajá, ó máa gbé wọ̀ gbẹ́gbẹ́ yín ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, èmi ni mo fà á tí mi ò jókòó ara mi jẹ́jẹ́. Kí ni mo tún wá? Mo bọ́kùnrin, mo bóbìnrin, ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bí. Ṣé bí kí nǹkan máa rẹ́ni bá sọ̀rọ̀ nínú ilé ni mo ṣe fẹ́ mi mọ̀ pé bí tó máa dá mi sí rèé.
Ẹ bàbá wa, ẹ ṣàbúrú pẹ̀lú tẹ́ ẹ ṣe. Ó kàn jẹ́ pé bóbìnrin báyìí sọ pé òun ò rí bẹ́ẹ̀ ni ó rí ni. Tẹ́yìn ò bá fẹ́rù àwọn bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn nǹkan tó lè mú Ọlọ́run bínú sí yín, òun náà lẹ́tùn padà máa ṣe, bí kẹ́ ẹ máa lọ ilé ọtí, kẹ́ ẹ máa ṣe sìnà lòtẹ́ẹ̀lì káàkiri, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀ tó lásìkò tẹ́ wà yìí, àsìkò tó yẹ káwọn ọmọ wọn máa rí ẹ̀kọ́ gidi kọ́ lára yín ni. Òun ló fi jẹ́ pé táwọn ẹ̀dá kan bá kú, wọ́n máa ń deport wọn airport Ọlọ́run. Lára arú wọn ni ẹ̀dá tó bá kú sílé ọtí, àbó kú sórí obìnrin olóbìnrin, àbí ikú ká èrò aburú ọmọlàkejì mọ́ níkùn. Ẹ wà rí pé wọ́n ní wọ́n rí wọn ní Sókótó lọ́la, wọ́n rí wọn ní Kaduna lọ́tún, làwọn mọ̀ rìn káàkiri. Àwọn àṣetánì ni wọ́n ya fọ́tò wọn káàkiri bẹ́ẹ̀. Òun làdísà mọ́ sàṣà sọ pé látàkúrọ́bù sí náà, bó ṣe wulẹ̀ kó mọ ẹ páyà sí náà. Òun ló délẹ̀.
Bàbá, bàbá àfà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, mi ò bí púpọ̀.
Ẹ wo, Olódùmarè ní ká bẹ̀ kó lè fọwọ́ tọ́ yín kó síjú àánú wò yín.
Àmín.
Àmọ́ kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn àjájẹ́ ni wípé àgádágodo rẹ̀ òun làwọn òye àti rí. Àmọ́ ẹni tára rẹ̀ ọ̀yá ìyá àbí tó bá gbádùn bíi bẹ́ẹ̀ kọ́ ń bọ̀ láti rọ́ọ̀mù àgádágodo tá a fi ṣí i.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu.
Ha! Ayé o, Ọlọ́run, Ọlọ́run, ibi tó gbàyọ sí mi yìí ga o. Ṣé àìsàn yẹn ló fa gbogbo eléyìí wá ní ni mo fẹ́ jìyà ẹ̀ báyìí ní Ọlọ́run?
Ẹ ànábì náà sọ bẹ́ẹ̀, ó lẹ́dàkẹ́dà tó bá fọlọ́ ńlẹ̀ tí ó sìn, òòṣà tí ò tọ́ lọ́hùn ni ó máa sìn.
Àáfà, ọ̀rọ̀ tó sọ lóòótọ́ ni, àmọ́ ó pé méjì ọ̀yà pọnà gan.
Àmọ́ tẹ́ rí.
Ó kárẹ̀ sórí àwọn abọ̀rìṣà tó ń sọ yìí, ọ̀nà tí àwọn mọ̀nù tí wọ́n fi ń pe Lédùmarè láti gbà wáṣẹ̀ tó sì ń dá wọn lóhùn tó ń jẹ́ wọn ní hòhò polúwa ẹni tí ń jẹ́ ni. Ẹ yà á dákun, kí ló wá fẹ́ sọ sáwọn tí ò níbi tí wọ́n ti ń fọlọ́run tiwọn rárá?
Àkì wá sí àwọn tó lọ́nà tí wọ́n ń gbà bí Ọlọ́run bíi tiyín ni mò ń bá wí. Àwọn tí ò sin lọ́hùn rárá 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 rárá. Kódà àwọn kan tiẹ̀ tó ń bẹ tí mo gbà pọ́ lọ́hùn wa, a lè sọ para arú ẹ̀ ń tàwọn bàbá wa yìí.
Ọlọ́run, Ọlọ́run, ìwọ lọba tó máa ń foríjì yàn. Ó dẹ̀ dá mi lójú pé o fẹ́ràn láti máa dáríjì ni. Olúwa jọ̀ọ́ dáríjì mi, dáríjì mi. Ó pẹ́ kó tó yé mi ni, kò tètè yé mi. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní ìsìn wípé ọ̀tọ̀ ni wà, ọ̀tọ̀ lẹ̀sìn. Bó tiẹ̀ jẹ́ wípé méjèèjì ó máa ń compliment ara wọn ni, méjèèjì ń ṣiṣẹ́ pọ̀ ni. Kò tètè yé mi ni. Téèyàn bá ní ìwà tí ò bá mẹ́sìn mọ́, irọ́ ni. Téèyàn bá ní ẹ̀sìn tí ò bá níwà mọ́, irọ́ ló pa. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, bó pẹ́ kó tó yé mi. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ò ṣe mí ní adọ́run mòótọ́. Ilé ayé yìí náà ni mo ti mòótọ́. Gbogbo èrò ọkàn mi ni pé gbogbo ìwà tí mò ń wù ló ń jẹ́ kí gbogbo nǹkan máa dán fún mi. Àṣé ó di dandan kí n mẹ́sìn mọ́. Ah, èmi rò pé mò ń fi ìwà ṣayé ni. Àṣé mi ò tí ì ráyè ṣe tí mi ì bá mẹ́sìn mọ́. Olúwa, mo bẹ̀ ẹ́ látòní lọ, látòní lọ, foríjì mi. Màá jẹ́ kó yé gbogbo ayé wípé tó o bá ti níwà, mẹ́sìn mọ́. Tó o bá ti lẹ́sìn, mú wà mọ́. Nítorí pé láìsí ẹ̀sìn, Kò sí ìwà. Láìsí ìwà kò sí ẹ̀sìn, méjèèjì ń jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Òun dẹ̀ lọ́lọ́run Olódùmarè fi máa dá wa lẹ́jọ́. Forgive me. Dáríjì mi. Má wo àìṣedéédé mi yẹn kó fi dènà àdúrà mi. Ìwà ó ṣe kókó, ẹ̀sìn ó ṣe kókó, kájọ máa ṣe gbogbo ẹ̀ pọ̀ ni. Ó yé mi dájú débẹ̀.